Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni àwọn míì tó máa ń fi àwọn tí wọ́n ò tí marry, bóyá wọ́n ti marry o, tó máa ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé àwọn wà nílé ọkọ. Àwọn míì á tẹ̀ tó máa ń fi àwọn tó divorce ṣe yẹ̀yẹ́. Àwọn ẹ̀yẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ ní àwọn tó divorce ọkọ wọn. Èèyàn ò lè fi ẹni tó divorce ṣe yẹ̀yẹ́ because ó mọ nǹkan tí wọ́n ṣe sọ pé àwọn ò ṣe mọ́ pẹ̀lú spouse wọn. Ó lè jọkùnrin, ó lè jọbìnrin. Ọlọ́run nìkan ló mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Ó lè jẹ́ pé they've been married for so many years, but marriage yẹn kò sí happiness níbẹ̀. Wọn ò nífẹ̀ẹ́ ara wọn, ọ̀rọ̀ ara wọn ti súra wọn, ojoojúmọ́ ló máa ń argue. Abuse náà ńkọ́? Ó lè decide bóbìnrin ṣe abuse ọkọ, lọkùnrin náà ṣe abuse ìyàwó ńgbà míì. Wọ́n lè decide pé àwọn ò ṣe mọ́. Ìyẹn ò sọ pé kíyàn fi wọ́n ṣe yẹ̀yẹ́, because pé èèyàn wà married, ìyẹn ò mean pé èèyàn wà happy. A lot of èèyàn ló wà nínú marriage nsìn tó yẹ pé bẹ́ẹ̀ pé prison ló wà ní, inú wọn ò dùn lọ́jọ́ kan rí, but wọ́n manage ẹ̀. Àwọn míì dẹ̀ manage ẹ̀ torí nǹkan táwọn èèyàn fẹ́ sọ níta. Àwọn míì manage ẹ̀ bóyá torí àwọn ọmọ wọn, wọ́n fẹ́ kí ọkùnrin yẹn bá wọn tọ́jú àwọn ọmọ ọmọ wọn, bóyá kó rán wọn lọ sí college kó lè dá nìkan dúró fúnra wọn. Ẹlòmíì dẹ̀ manage ẹ̀ torí wọn ní self esteem. Ẹlòmíì dẹ̀ manage ẹ̀ because ọkùnrin yẹn ní breadwinner of the family. But nítorí pé ìwọ wà married now, èèyàn ò lè fi ẹni tó ń go through divorce or single ṣe yẹ̀yẹ́. Àmọye èèyàn ló single tínú wọn ń dùn, tó wà happy, because marriage ńgbà míì kò kí ń jẹ́ kíyàn ṣe nǹkan tó yẹ kó fẹ́ ṣe nígbà míì, because ó ní láti sọ fọ́kọ, kí ìyàwó sọ fọ́kọ, kọ́kọ́ béèrè lọ́wọ́ ìyàwó pé kí la fẹ́ ṣe. But some people, wọ́n kàn decide pé àwọn fẹ́ single ni. Oprah Winfrey nìyẹn náà, kò ṣáà má rí ẹni tó ń fẹ́ yẹn, wọ́n kàn jọ ń gbé pọ̀ ní àìmọye irú wọn. But marriage doesn't mean pé èèyàn wà happy, and being pé èèyàn ò dẹ̀ tún marry, èèyàn mean pé èèyàn wà sad. Olúkálùkù ló mọ̀. Ẹlòmíì ti lọ sí relationship tó yẹ pé wọ́n kàn wò ó pé àwọn wà better off káwọn máa dá nìkan ṣe nǹkan àwọn. Ẹlòmíì náà, a ti gbọ́ rí nínú history pé wọ́n lọ ra sperm ni. They are single, wọ́n ra sperm, wọ́n dẹ̀ fi bímọ yẹn, wọ́n tọ́jú ọmọ wọn because wọ́n fẹ́ heartache marriage. So tíyàn bá ń go through divorce or being single, don't look down on them, because àwọn lọ́mọ kan tójú wọn rí tó fi decide pé àwọn fẹ́ wà single. Being married, ìyẹn ò mean pé wà happy o. Mo rántí ìgbà kan tí actress yẹn ń ṣe birthday Nàìjíríà, nìtẹ̀mọ́ èjè Fúnkẹ́ Akíndélé, tí gbogbo wọn ń bú ẹ, ó yẹ kó ti marry, ó yẹ kó ti marry. Mo ṣé wọ́n fi marriage ṣe wọ́n Nàìjíríà yìí ni. So tí yóò bá sì wà marry, ìyẹn ò mean pé, ṣé wọ́n rò pé tí yóò bá wà marry ni èèyàn máa wà happy? Àìmọye èèyàn tí wọ́n wà marry tó yẹ pé they are happy, they travel. Ẹlòmíì tiẹ̀ tún máa adopt ọmọ, but wọ́n decide pé wọn ò marry. But Nàìjíríà, Africa, láti máa sọ pé ẹ láti marry, láti marry. Ìgbà míì náà, ẹ tún marry náà, wọ́n tún máa béèrè pé gbà wo lẹ fẹ́ bímọ. Ìlú yìí, tó bá marry, wọ́n máa take time láti mọra wọn, wọ́n máa take time láti enjoy ara wọn. Ẹlòmíì, 4 years ló máa sọ pé after 4 years làwọn máa tó bẹ̀rẹ̀ sí bímọ. But Naija, ẹlòmíì pàápàá, wọ́n á ti sọ pé kó lóyún kó tó marry. Wọ́n wá marry tán náà, ọ̀rọ̀ wọn ò ní yéra wọn mọ́. Wọ́n wá bímọ náà, wọ́n á máa decide pé ṣé ọ̀dọ̀ bàbá ló fẹ́ gbé àbọ̀dọ̀ ìyá. No, marriage kò equate happiness. A lot of people are married and they are happy, and some people are married, they are semi happy. Àwọn míì dẹ̀ wà married, they are full of sadness, full of regret. Àwọn míì náà single tó yẹ pé they are full of sadness, and some people are happy being single. Ẹlòmíì, wọ́n divorce by ìgbà wọn ní joy wọ́n ṣe ẹ̀dẹ́.
Because inú agony ni wọ́n wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So don't look down on anybody. Ọlọ́run ló mọ bó ṣe ń pín nǹkan ẹ̀. Don't look down on anybody pé I hold the divorce. Who are you to judge anybody? If you live in a glass house, don't throw the stone. Are you happy in your marriage? Kọ́kọ́ béèrè lọ́wọ́ ara ẹ. Is your spouse treating you right? Did your spouse respect you? Ẹ má yà ká tanra wa jẹ. A lot of marriage, ọmọ ló gbé dúró. Torí ọmọ lọkùnrin mi ò ṣe work out of the marriage, àní torí ọmọ lóbìnrin mi náà ò ṣe work out on the marriage. Ó ti sú wọn, ó kàn manage manage. Bójú ò la fẹ́ manage gbà. Ẹlòmíì, she rather live to be happy or he live to be happy than be in agony. Wọ́n dẹ̀ walk away. Ìyẹn ò mean pé wọ́n ní tọ́jú àwọn ọmọ wọn o. Ẹlòmíì máa walk away, ó máa abandon àwọn ọmọ ni. Obìnrin míì ti walk away from marriage náà rí, tó ti abandon àwọn ọmọ ẹ̀, tó yẹ pé ọkùnrin yẹn ló raise àwọn ọmọ ẹ̀. But tèmi ni pé don't look down on anybody. If you are happily married, thank your God. Kì í ṣe mímọ̀ ṣe ẹ̀ náà o. Ọlọ́run ní ó jẹ́ kó rí ọkọ tó máa tọ́jú ẹ, tó máa love ẹ, tó máa love àwọn ọmọ ẹ. It's not by your power or might, it's by grace of God o. So gbogbo nǹkan tá a bá ń ṣe ní ayé yìí, ká máa fi bẹ̀rù Ọlọ́run sí. Don't look down on anybody torí o ti marry and so what? Is that the end of the world? No. Enjoy your spouse tó bá wà happy with them. But tó bá wà happy, tó yẹ pé you are in agony, you are fearful of each other, they will put you down every day and they won't even be intimate with you. Ẹlòmíì wà married sọ pé òsùnmọ́ ń sìn fún bí oṣù 6, ó dẹ̀ sì believe pé àwọn wà married. Ẹlòmíì, Naija ló ń gbé, ọkọ ń gbé lamẹ́ríkà. Wọ́n tún máa boast o. There are those people that will look down on somebody o, pé àwọn wà married. Irú marriage wo nìyẹn? You haven't seen your spouse for one year. Ṣé o mọ nǹkan tó ń ṣe Naija? Àbó òun mọ nǹkan tó ń ṣe ń bì? Ẹ má yẹ ká tanra wa jẹ. Don't look down on anybody. You are not God. Ọlọ́run nìkan ló sit that high. If you are happy in your marriage, stay put, kẹ́ máa enjoy ara yín. But if you are not happy, you have the right to walk away. Ọjọ́ mélòó la fẹ́ lò láyé tá a máa wọ ẹ̀wù orin? Ẹlòmíì, coffin ẹ̀ lọ́ máa gbé kúrò nílé ọkọ ẹ̀ because of the fear of people, what people will say. Ẹlòmíì, owó ló fi ń báyìí ọkọ. Gbogbo owó tó yẹ kó fi níláárí, ọkùnrin ló máa kó fún. Ìyá tún lọ máa kó fún àlè níta. Èwo ló fẹ́ ń bẹ̀? You rather leave that person, kó lọ find life ẹ, kó tọ́jú ara ẹ, kó tọ́jú àwọn ọmọ ẹ, ju pé ipò máa fi owó bá ìfẹ́ lọ. Wàá máa tán rẹ jẹ, wàá rò pé òun tán yàn kan náà, ara ẹ ló ń tàn o. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ lónìí o. If you marry and you are happy, stay put. But if you are not happy, you have the right to walk away. One life to live. Kò sí duplicate nílé ayé yìí o. Tá bá ti pajú dé báyìí, ó dòun náà nìyẹn. So wo ló fẹ́ choose, to be happy or to be sad? And don't look down on anybody. Only God sits that high. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ lónìí o. Kí Ọlọ́run Ọba kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Peace out. Ire o.